Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Má jẹ́ n kùnà, Bàbá, mú mi délé o. Má jẹ́ n kùnà, Bàbá sẹ́, mú mi délé o. Owó tí mo ní kò lè mú mi délé o. Mọ́tò tí mo rí rà kò lè wá mi délé o. Ọ̀rẹ́ tí mo ní kò lè sinmi délé o. Gbogbo ìwé tí mo rí kà, wọn ò lè gbé mi rere o. Má jẹ́ n kùnà, Bàbá, mú mi délé o, kí n má kú sájò bí èéfín. Mú mi délé o, ayé lọ́jà, ọ̀run nílé. Mú mi délé o.
Máa wo iná ẹ̀.
Láti débẹ̀. À ń sọ̀rọ̀ ìsìn ìjọ rẹ̀. Tí agbádá táwọn mímọ́ wọ̀. Ìjọ àkọ́bí ti òkè. Ó ti dùn láti débẹ̀. Jọ Olúwa ti mi tirẹ̀. Ṣáìṣẹ̀ ní wáyé fún ọ̀run. Láìka àwa náà yóò mọ̀. Ó ti dùn láti débẹ̀.
Ẹ jẹ́ kí a lọ sí orígun láti gbàdúrà ìbọ̀lẹ̀ sí.
Òun ni ó rè fún wa lọ́wọ́ Olúwa àti òdodo Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni wọ́n ti ń ṣe àfẹ́ rẹ̀ ṣàfẹ́jùlọ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbórí sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jọ̀gbé sókè ẹ̀yin ilẹ̀kùn aráyé, kí Èdùmàrè já Jèhófà kó sọ̀kalẹ̀ kó yà wá sí mímọ́. Iṣẹ́ ìsìn wa ní àṣálẹ́, Olúwa yà á sí mímọ́. Ta ni ọba ògo yìí? Olúwa tó lé tó lágbára tó sì lágbára ní ogun. Ẹ gbórí sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jọ̀gbé sókè ẹ̀yin ilẹ̀kùn aráyé, kí Èdùmàrè já Jèhófà kó sọ̀kalẹ̀ kó sọ wá di mímọ́. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun náà lọ́ba ògo láé àti láéláé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìyanu, adúpẹ́ ayìn agbẹ́yìnga. Orúkọ Jésù, gba ọpẹ́ wa. Alágbára, gba ìyìn wa. Adúpẹ́ lórí ìdílé yìí, adúpẹ́ lórí ẹbí lápapọ̀, adúpẹ́ lórí ìjọ Ọlọ́run alààyè. Orúkọ Jésù, gba ọpẹ́ wa. Alágbára, gba ìyìn wa. Adúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ náà pé wàhálà ìdààmú síwájú ọjọ́ náà ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀. Ìrìn àjò ayé wa ẹ̀jẹ̀ ó báráyé nínú. Orúkọ Jésù, gba ọpẹ́ wa. Alágbára, gba ìyìn wa. Ní ti ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wa. Ẹ̀rí ọ̀run dáríjì wa. Ẹ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ẹ fàánú gbọ́ tiwa. Ká lọ pẹ̀lú ìdáláre. Jésù Kristi àpáta ìgbàlà wa. Àdúrà Olúwa. Lábọ̀ orúkọ mímọ́ rẹ̀, ìjọ ìwọ tí ní ká ṣe ní ayé, ìwọ tí ń ṣe ní ọ̀run. Ẹ̀fún alóúnjẹ ọjọ́ alẹ́, ẹ̀ka ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ̀ka ọba tó dáhùn tó ṣe wa, àwọn bá a sí ilẹ̀ ṣé ń gba Ọlọ́run tí ń jọba àti agbára àti ògo tí láé àti láéláé. Àmín.
Olúwa Ọlọ́run àṣẹ. Ọba mi ti ń fàṣẹ sọ̀rọ̀, ẹ fàṣẹ sí àdúrà wa. Ẹ fàṣẹ dá wa lóhùn. Jẹ́ orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Gbọ́ ẹni tó mọ̀, gbọ́ aláṣẹ ọ̀run. Orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣe hallelujah, hallelujah. Ọmọ ìgbàlà, ṣe hallelujah. Ọwọ́ láyé lógo. Ẹ jẹ́ ká máa bá sìn wa lọ bàbá ọkọrin 262. Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí n bá kú, ẹkún ìbùkún mi, ìlú ayọ̀, nígbà wo ni ó rojú rẹ̀, Ọlọ́run mi?
Jerusalem tọ̀run, orin mi, ìlú mi. Oríire ìlú mi.
Níbẹ̀ lọ́ba mi wà.
Jókòó fún ẹ̀kọ́ kíkà ìkíni.
Lẹ́sìnì èkìní fún ìwé kìpì tó náàrí nínú ìwé Kọ́ríńtì kìíní, orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 48 títí dé ìparí. Lẹ́sìnì kìíní fún ẹ̀sìn ìwé kìpì tó náàrí nínú ìwé Kọ́ríńtì kìíní, orí 15, a bẹ̀rẹ̀ sí kàrí láti ẹsẹ̀ 48 títí dé ìparí, tí ó kà báyìí wípé: Lọ́gán ni ní ìṣẹ́jú nígbà ìpè ìkẹyìn, nítorí ìpè yóò dún, a ó sì jí àwọn òkú dìde ní àìdìbàjẹ́, a ó sì pa wọ́n dà. Nítorí pé ara ìdìbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdìbàjẹ́ wọ̀, àti ara kíkú yìí kò lè ṣàìgbé àìkú wọ̀. Ṣùgbọ́n nígbà tí ara ìdìbàjẹ́ yìí bá ti gbé àìdìbàjẹ́ wọ̀, tí ara kíkú yìí bá sì gbé àìkú wọ̀ bẹ́ẹ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ sí yóò ṣe, ikú mi di ìṣẹ́gun. Ẹsẹ̀ 55. Ikú oró rẹ dà, isà òkú, isà òkú, ìṣẹ́gun rẹ dà? Oró ikú ni ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Ẹsẹ̀ 48 tí ń ṣe ẹsẹ̀ ìdánidúró 60 tí ń ṣe ẹsẹ̀ ìdánidúró ẹ̀kọ́ náà. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí i ní iṣẹ́ Olúwa nígbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán ní Olúwa. Báyìí la ti parí ìwé kíkà kìíní. Kó lọ àbúrò láti kọ́ ọ̀rọ̀ rẹ̀. Tó lọ́ bá ti.
Ṣe hallelujah, hallelujah. Ẹ wá yìn lógo.
Ògo.
Ẹ jẹ́ ká máa bá ìsìn àdàbà ká kọrin 255. Ilé ayọ̀ kan wà lókè tí ń dán tó sì lẹ́wà. Ayọ̀ ibẹ̀ kò sì lópin. Lọ́sàn-án àti lóru, àwọn áńgẹ́lì kọrin yí ìtẹ́ mímọ́ náà ká. Nígbà wo la ó rí ilé tó dára jùlọ?
Ilé ayọ̀ kan wà lókè, tí ó ga tí ó sì lẹ́wà.
Ayọ̀ ibẹ̀ kò sì lópin.
Ayọ̀ ibẹ̀.
Lọ́sàn-án tàbí lóru. Àwọn áńgẹ́lì kọrin.
Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bìnújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tó wà nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, pé àwa tí ó wà láàyè, tí a sì tí kú lẹ́yìn dé àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Ẹsẹ̀ 16. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo pé òun olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́kọ́ jíǹde. Ẹsẹ̀ 17. Nígbà náà ni yóò sì àwa tí ó wà láàyè tí a sì tí kú lónìí yóò pẹ̀lú wọn nínú àwọsánmà láti pàdé Olúwa ní àárín ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 18 tí ó ṣe ẹsẹ̀ tí ó parí. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Olúwa kó bùsùn kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Ọmọ àti fún
Ẹ̀mí Mímọ́. Ó ti wá ní àdúgbò bọ́ ṣe. Ó ń bẹ ní òsì. Ẹni ó sì máa rí ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun.
Báyìí, ẹ jẹ́ ká lọ nínú àdúrà èèyàn mẹ́ta nígbà tí a ó bẹ màmá wa láti Fòdókọ̀. Wọ́n bá a dúpẹ́ fún Ọlọ́run fún oore àánú ìpamọ́ rẹ̀ nínú ayé wa. Ọlọ́run alààyè. Wọ́n sọ fún Ọlọ́run alààyè kí ààbò rẹ̀ kó dájú lórí wa. Àdúrà kejì yóò lọ sí Fòdókọ̀. Wọ́n bá a kọlọ̀kùn fún àánú lẹ́yìn ìsìnkú màmá yìí, àánú Ọlọ́run kó hàn nínú ìdílé náà. Àdúrà kẹta wà síwájú pẹpẹ bí a ó béèrè fún agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run. Àdúrà.
Bàbá wa àti Ọlọ́run wa, nínú gbogbo a dúpẹ́ lọ́wọ́ yín fún oore yín àti ààbò yín nínú ayé wa, pàápàá nígbà tí a ti dá ọjọ́ fún ti òkú màmá wa yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run fún àwọn ọmọ, fún ìgbòkègbodò wọn, fún ẹbí, fún ìgbòkègbodò wọn, fún àwọn aládùúgbò, fún ọ̀rẹ́, fún ojúlùmọ̀ lórí ìbátan, wípé nígbà tá a dá ọjọ́ náà, Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. A gbé yín ga fún wa agbára yín nínú ayé wa. A gbé yín ga nítorí pé ẹ wà pẹ̀lú wa, pàápàá nígbà táwọn ọmọ yìí tí wọ́n dìde láti lè tó wọn wá. A dúpẹ́ pé àkọlùkọgbà ojú ọ̀nà ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ìṣẹ̀lẹ̀ bí ẹ̀jẹ̀ ó ba ọjọ́ òní jẹ́, àgbọ́ banújẹ́ ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ nínú ayé wọn. A dúpẹ́ pé ẹ tì wọ́n lẹ́yìn, a dúpẹ́ pé ẹ dúró tì wọ́n, a dúpẹ́ fún ayẹyẹ náà tí wọ́n ń ṣe fún kẹ́yìn màmá wọn. Ọlọ́run ẹ̀mọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi ọmọ Ọlọ́run, Olúwa ẹ gbà yìn wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún ẹbí àti ìbátan àtàwọn ọmọ tí màmá wa olóògbé yìí tó fi sí ayé. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ wípé omi gbóná, epo gbóná, ẹ̀jẹ̀ ó dàjò wọn. A dúpẹ́ pé ogun ìdààmú wàhálà ẹ̀jẹ̀ ó borí ọkàn wọn. Nígbà tí màmá wa tó ti sùn, Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ jẹ́ kí wọ́n yọ̀ kú. Ogun kò ní ṣeé ṣe lónìí, ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ ní ayé wọn. A dúpẹ́ pé wọ́n rí ọmọ rere, ó sì gbẹ̀yìn màmá wa náà. Ọlọ́run ìyanu, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ lórí ìjọ kọ̀ọ̀kan nínú àlàyé wa. A dúpẹ́ pé ẹ ró wa ní agbára. Ọlọ́run ẹ̀mọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ìyanu, a wá béèrè fún ààbò yín o. Ìtókù kí a lò pàápàá nípa ìgbésẹ̀ wa fún ti ìsìnkú màmá wa yìí. Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ dáàbò bò wá o. Àwọn èèyàn tó ń bọ̀, tàbá wa tá ti wà ní ibí yìí, A fà yín lé Ọlọ́run lọ́wọ́ lórúkọ Jésù, káàbọ̀ Ọlọ́run kó dájú lórí yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ ló máa gun ọ̀kadà wá, ọ̀pọ̀lọpọ̀ máa wọ mọ́tò, ọ̀pọ̀lọpọ̀ máa fi ẹsẹ̀ rìn. Àwa bẹ̀ yín Ọlọ́run, gbogbo tí í ṣe ìjàmbá ojú ọ̀nà, ìjàmbá kọ̀rọ̀, ìjàmbá òkùnkùn, lórúkọ Jésù bàbá má jẹ́ ó nípa nínú ayé wọn. Gbogbo lílọ bíbọ̀ ẹnì kọ̀ọ̀kan níwọ̀nba tó kù kí ọdún yìí kó lọ sópin, Olúwa ẹ dáàbò bò wá. Jésù ọmọ Ọlọ́run, ẹ dáàbò bò wá. Àyíká yìí àti àgbègbè yìí lórúkọ Jésù, ààbò Ọlọ́run kó wà lórí wọn. Bí a ti máa máa lọ lórúkọ Jésù la máa bá wa lọ. Ẹ dáàbò bo ilé wa, ẹ dáàbò bo ọkàn wa. Bí a ti máa máa rìn nípasẹ̀ ìsìnkú màmá wa yìí lórúkọ Jésù, Olúwa ẹ dáàbò bò wá o. Àwọn ọmọ pàápàá tí wọ́n wá láti ìdálẹ̀, ààbò tí ojúkójú kan kò fi ní lágbára lórí wọn, wípé ìgbà tí wọ́n bá lọ ṣe tòkú tí wọ́n bá dé, wọ́n ń bọ̀ wá bá wọn lórúkọ Jésù. Á béèrè ààbò lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, ìyí tí wọ́n máa fi yè, tí wọ́n máa fi di aṣẹ́gun, Olúwa bá mi fa ààbò bò wọ́n. Ẹ rán ààbò sínú ìrìn àjò wọn. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ààbò Ọlọ́run kó má jẹ́ fi yín sílẹ̀. Àwọn ìjọ tí wọ́n dìde mọ́ lórúkọ Jésù, Olúwa bá mi dáàbò bò wọ́n. Ẹ̀mí bá mi dáàbò bò wọ́n. Bí ọdún ìbò ti ń lọ sópin, Olúwa dáàbò bo ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ènìyàn pátá tó wà níbí lónìí, Olúwa dáàbò bò wá o. Orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa dáàbò bò wá. Ìlú Ajébọ̀ àti àgbègbè rẹ̀, Olúwa dáàbò bò wọ́n. Ààbò Ọlọ́run má jẹ́ ó fi wá sílẹ̀, ká lè yìn lógo. Àdúpẹ́ ti ṣe Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run wa, Jésù Kristi Olúwa wa.
Mo dúpẹ́.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọba aláàánú olóore. Ọba tí àánú rẹ̀ pọ̀ bí iyanrìn etí òkun. A gbàdúrà fún àánú fún àwọn ènìyàn wọ̀nyí. Olúwa rán àánú sí wọn. Gbogbo àwọn ọmọ tí ìránṣẹ́ rẹ fi sáyé, Olúwa rán àánú sí wọn. Orí kọ̀ọ̀kan, ọkàn kọ̀ọ̀kan tó wà níwájú yín ní àkókò yìí, Olúwa rán àánú sí wọn. Ìjọ kọ̀ọ̀kan tó wà níhìn, Olúwa rán àánú sí wa. Àwọn ẹbí lọ́kùnrin lóbìnrin, Olúwa rán àánú sí wọn. Àwọn ìbátan lọ́kùnrin lóbìnrin, Olúwa rán àánú sí wọn. Àwọn ọmọ òkú, àwọn ọmọ ọmọ, Olúwa rán àánú sí wọn. Àwọn aya, àwọn ọkọ, Olúwa rán àánú sí wa. Ní ìlú Ajébọ̀ yìí, Olúwa rán àánú sí wa. Nínú ìjọ kọ̀ọ̀kan tó lúkúlùkù wá ti wá, Olúwa rán àánú sí wa. Ní ìletò kọ̀ọ̀kan tó lúkúlùkù wá ti wá, Olúwa rán àánú sí wa. Ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa rán àánú sí wa. A gbàdúrà fún ìlú àti ìrànlọ́wọ́ ní orúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Lẹ́yìn ìpẹ̀yìndà màmá wọn, jẹ́ kó rí àánú gbà.
Àmín Jésù.
Lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, ẹ jẹ́ kó rí àánú gbà.
Àmín Jésù.
Lọ́wọ́ ènìyàn, ẹ jẹ́ kó rí àánú gbà.
Àmín Jésù.
Níbi gbogbo tí ẹ̀tọ́ àwọn ènìyàn náà há sí, Ọlọ́run ìyanu gbà á lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Níbi gbogbo tí ọwọ́ ẹ̀tọ́ wọn há sí, Olúwa gbà á fún wọn.
Àmín Jésù.
Lọ́wọ́ ẹnikẹ́ni tó wù kí ẹ̀tọ́ wọn wà, Olúwa gbà á fún wọn.
Àmín Jésù.
Nítorí pé nípasẹ̀ ti ìnáwó yìí, olúkúlùkù wọn ló mọ ibi tó ń fara há sí, olúkúlùkù wọn ló mọ ibi tó ń fara tì sí. Ní orúkọ Jésù, Olúwa bùkún fún wọn.
Àmín Jésù.
Olúwa pèsè fún àìní wọn.
Àmín Jésù.
Olúwa sọ wọ́n dẹni ìbùkún.
Àmín.
Olúwa sọ wọ́n dalábùkún fún.
Àmín Jésù.
Orílẹ̀-èdè wa pàápàá ń fẹ́ àánú, Olúwa ṣàánú fún wa.
Àmín Jésù.
Orílẹ̀-èdè, Olúwa ṣàánú fún wa.
Àmín.
Orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà níbí, má jẹ́ kó fà ṣe tú Nàìjíríà.
Àmín Jésù.
Má jẹ́ kó bá ọmọ wa ṣe tú Nàìjíríà.
Àmín.
Wàyí a wá gbàdúrà fún ẹbí òkú màmá ẹ̀, má ṣe lákùúfà nínú ẹbí náà.
Àmín Jésù.
Nínú ìjọ Ọlọ́run gbogbo, má ṣe lákùúfà láàárín wa.
Àmín Jésù.
Jésù ọmọ Ọlọ́run, ayọ̀ ní ká fi la ọdún yìí já.
Àmín.
Tí bá ti náwó kó máa lò kó máa sọ ẹni tó jókòó kó
Àmín Jésù.
Kó lọ báyìí, kó lọ báyìí.
Àmín.
Fàánú pabẹ́rẹ́ láyé wa.
Àmín.
Fàánú pabẹ́rẹ́ lẹ́bí wa.
Àmín.
Fàánú pabẹ́rẹ́ nínú ìjọ wa.
Àmín Jésù.
Ẹ sọ̀rọ̀ wa dayọ̀.
Àmín.
A ó máa yìn yín.
Àmín.
A ó máa gbé yín ga títí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Àmín yẹn ó sì tún wó lójú o. Orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, Jésù Kristi ẹni ìyanu. A ti dúpẹ́. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa o. À ń tọrọ fún agbára láti òkè wá fún àwọn ìránṣẹ́ wọ̀nyí. Olúwa, ró wa lágbára. Ẹnì kọ̀ọ̀kan wa, ró wa lágbára. À ń tọrọ agbára ẹ̀mí mímọ́ fún àwọn ọmọ òkú náà. Olúwa, ró wọn lágbára. Mo wá síbi tòkú yìí.
A ó padà sáyọ̀. A ó bá lé wa láyọ̀. Agbára ìmọ̀ yóò máa tọ́ wa. Agbára ìmọ̀ yóò máa ṣamọ̀nà wa. Àtẹ̀lébárí o. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àdúrà Olúwa. Baba tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ̀kọ́ wa tí dárí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ẹ gbà wá lọ́wọ́ èṣù, torí ìjọba tí agbára tí ògo tí láéláé. Ṣe hallelujah, hallelujah. Ṣe hallelujah, hallelujah. Lórí ìjókòó, gẹ́gẹ́ bí ẹni tí inú ẹ̀ dùn lónìí, tí ibi ò ṣíwájú ọjọ́ yìí, lẹ́yìn ọjọ́ yìí tí kò sì ní sí nínú ìbànújẹ́ mọ́, ẹ jẹ́ ká pariwo hallelujah mẹ́ta tó sanra dáadáa o. Ní ìṣẹ́jú bíi mélòó, ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ yìí.
Praise God.
Hallelujah.
Níbi tí a wà, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run ayérayé, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa. A gbé ọ̀rọ̀ yín ga ju ohun gbogbo lọ lórúkọ Jésù. Olúwa, dìde bá wa sọ̀rọ̀ rẹ̀.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn, pàápàá ẹ̀yin ọmọ màmá wa tí ó sinmi nínú Olúwa. Mo ní ìgbàgbọ́ sí Ọlọ́run wípé gbogbo àwa tí a wà níbí yìí, a ó délé wa báyọ̀ àti àlàáfíà wa. A fẹ́ sọ fún wa wípé gbogbo wa náà ní ẹni kíkú, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bóyá lówó, bóyá nílé, bóyá ní mọ́tò, ṣùgbọ́n kò sí bóyá nínú ikú. Olúwa jẹ́ kí ikú rere kó pa gbogbo wa lójúdé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òkú màmá wa kì í ṣe ohun tí a ń lọ fi ṣaka ṣà ní express, tàbí kí àwọn ọmọ kí wọ́n sì máa dá owó tí wọ́n sì máa wá káàkiri. Mo bá ẹ̀yin ọmọ màmá wa olóògbé, mo bá yín yọ̀, nítorí pé ohun rere ni kéèyàn kó gbẹ̀yìn arúgbó rẹ̀. Mo sì gbàdúrà yìí pé ọmọ rere yóò sì gbẹ̀yìn ẹ̀yin náà pẹ̀lú o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ bá wa sọ ní ṣókí, torí pé àkókò tí a ní. Ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé lọ́jọ́ kan a ó fi ayé yìí sílẹ̀. Kí ni mo sọ fún wa o? Tí o bá mọ̀ wípé ní ọjọ́ kan o máa fi ayé yìí sílẹ̀. Nígbà tí wọ́n ń wo pósítà màmá wa, mo rí wọ́n kọ 90 síbẹ̀, àbí? Nígbà tí ènìyàn bá lo 90 nínú ayé, ṣùgbọ́n ọjọ́ kan ni àwọn òbí rẹ̀ tó ń sọ lórúkọ ní ọjọ́ 8, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n ń yọ̀. Ọjọ́ kan òun ni àwọn náà di sisi bíi tirẹ̀ yìí, tí ojú ń gúnrégé báyìí. Kí hallelujah o. Ṣùgbọ́n nítọjọ́ tòní, orúkọ tí gbogbo èèyàn fẹ́ jẹ́ gbẹ̀yìn òun la fún ọ báyìí. Kí lorúkọ náà o? Òkú. Òkú. Tí gbogbo wa tá a bá ń ronú wípé òkú ni gbogbo wa máa jẹ́ gbẹ̀yìn, gbogbo wa ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé wa. Wípé àkókò tí a wà yìí, ó tó ronú fún ẹnì kọ̀ọ̀kan wa. Pàápàá tá a bá rí ohun ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, èyí tí kò ṣẹlẹ̀ nígbà tí àwọn màmá wa yìí, nígbà tí wọ́n wà ní èwe, tó sì ń ṣẹlẹ̀ ní àkókò tí a wà yìí, gbogbo wa láti mọ̀ wípé àtúbọ̀tán ayé ó ti ṣe kí ni o, ó ti dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa, òun ni a máa ń mú Bíbélì tí a máa ń dórí rẹ̀ kodò.
Ìdí tá a fi ń dorí ẹ̀ kodò ni wípé wọ́n sọ wípé àwọn ọmọlẹ́yìn Kristi, irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní Jésù ó fẹ́ dé, Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Kó tó bí aya òun, òun ni wọ́n ti ń pariwo pé Jésù ń bọ̀. Ọjọ́ tí Jésù rẹ̀ bá dé, ìwọ kọ́ ló máa lè sọ pé Jésù ń bọ̀. Ṣùgbọ́n mo ní àǹfààní lónìí láti bá yín sọ̀rọ̀ wípé èmi náà mo tún sọ fún yín lónìí wípé Jésù ń bọ̀. Nígbà tó bá yá, gbogbo wa pátápátá a ó fi ayé yìí sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ìgbà kan náà ni gbogbo wa wáyé, àbí ìgbà kan náà ni gbogbo wa wáyé? Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n tó bá tó àkókò, olúkúlùkù tó bá dé bus stop rẹ̀ yóò ṣe kí ni o? Yóò sọ̀kalẹ̀. Hallelujah o. Ẹ jẹ́ kó ohun gbogbo jẹ́ kó máa jẹ́ àpẹẹrẹ fún wa. Tí èèyàn kan tó bá bọ́ sójú títì bíi tó bá sọ pé òun lọ sí Abẹ́òkúta, tó bá ti dé di àbá, ọlọ́pàá máa sọ fún mi pé Abẹ́òkúta ló ti dé yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá sọ pé ìyànà mọ́ṣúárì lòun máa sọ, abọ́lẹ̀ ń bẹ̀, Abẹ́òkúta ló ti dé yẹn. Kò ní sọ wípé Ṣàpọ̀n lòun lọ kí wọ́n dín un lówó, òun ò tí ì dé Abẹ́òkúta. Praise God. Torí àgọ́ láti máìlì 8 kan wọ́n ti claim owó Abẹ́òkúta. Mo fẹ́ kó mọ̀ pé ìgbà tó bá débi tí bus stop rẹ bá dé, wàá ṣe kí ni o? Wàá sọ̀kalẹ̀ níbẹ̀. Ọkọ̀ tó máa wọ̀ tí kì í ṣe wípé kọ̀ǹdọ́tọ̀ máa béèrè owó lọ́wọ́ rẹ ni, freely ló máa wọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá ti dé bus stop rẹ yẹn, ọ̀rọ̀ orin wa kan ni, ó ní, ó sẹ́rù rẹ kalẹ̀, a ó pàdé létí odò. Ní ọjọ́ náà, nígbà tó bá tó àkókò, ó sẹ́rù rẹ kalẹ̀, a ó tú ẹrù rẹ yẹ́bẹ́yẹ́bẹ́. Ó ti mọ gbogbo ẹrù tó ti ń dì láti ìgbà èwe rẹ wá. Ìwọ ló mọ̀ ọ́. Ó ti mọ ibi tó o bá dé. Màmá wa tó sùn nínú Olúwa lónìí kọ́ ni à ń wàásù fún. À ń wàásù fún àwọn ènìyàn bí a bá fẹ́ kí a gbọ́, bí a ò sì fẹ́ ká má gbọ́. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọjọ́ kan, àjọ kan. Lónìí, ro gbogbo ọjọ́ tó ti fi ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa kò sáré nínú January, kò sáré nínú February, kò sá ní March, kò sá ní April, kò sá ní June, kò sá ní July, kò sá ní August, kò sá nínú September, kò sá nínú October, kò sá nínú December. Mo ti pinnu pé láti January 1, ó máa bẹ̀rẹ̀ eré ni, ó máa máa sá eré. Lórúkọ Jésù, a ò ní gúnlẹ̀ síbi tí ò fún ọ. Torí ẹ̀ mo rọ̀ wá, ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tí a ń ṣe. Tá a bá lọ wọnú ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá wọnú Job orí 14, àwọn tí ẹsẹ̀ 1 tí ó ń kọ́ wa nínú ìwé Psalm orí 90, ó ní bẹ́ẹ̀ ni kí wọ́n kó kọ́ wa láti máa kàyé ọjọ́ wa. Yes, ẹ jẹ́ ká wọnú Job 14 verse
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ènìyàn, kí hallelujah.
Hallelujah.
Ìwọ tó o bá ti jáde lára obìnrin, nawọ́ sókè níbí. Mi ò jáde lára obìnrin, mo fẹ́ kó nawọ́ rẹ sókè. Yẹn ni pé kò sí. Ẹ̀hẹ́n, ìwọ ni ọ̀rọ̀ yìí ń bá wí. Ènìyàn tí a bí nínú obìnrin.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Praise God.
Hallelujah.
Gbà wípé tó bá lo 100 nínú ayé yìí, ọjọ́ díẹ̀ ló lò. Ah, ó máa jayé gan ni o. Mo fẹ́ jẹ gbogbo ayé yìí pátápátá. Ṣùgbọ́n ní ọjọ́ kan mo mọ̀ dájúdájú pé gbogbo èyí tó ń lò yìí, Bíbélì jẹ́ kó yé mi wípé ọjọ́ díẹ̀ ni. Yes.
Ó sì kún fún ìpọ́njú.
Ó kún fún ìpọ́njú, praise God.
Hallelujah.
Màmá wa tó sinmi nínú Olúwa yìí, gbogbo ọjọ́ tí wọ́n lò nínú ayé, ọ̀pọ̀ ìgbà míì wọn ò lè jẹ, ọ̀pọ̀ ìgbà míì wọ́n á rí oúnjẹ kò ní ṣe é jẹ. Ọjọ́ tí ọmọ máa tọ̀ sí wọn lẹ́yìn, ọjọ́ tó máa yàgbẹ́ sí wọn lẹ́yìn, ọjọ́ tí wọ́n máa gbé ọmọ lọ sí ilé ìwòsàn, bàbá jọ̀ọ́ bá mi wo ọmọ yìí, oúnjẹ á wà lẹ́wọ̀n ò ní lè jẹ. Torí ọjọ́ òní náà ṣe ń tọ́jú ọmọ o. Praise God.
Hallelujah.
Ṣé ní gbogbo èyí tá à ń ṣe lónìí tàbí èyí tá à ń ṣe tí òkú bá ti kú, ohun tí a jẹ là ń ṣe kí ni o, òun là ń san. Àyàfi kí ọmọ yìí kó tọ́jú òbí rẹ̀. Wọ́n ní tí ẹyẹ bá jẹ, òun lẹyẹ ń gbé fò. Tí
Bá mọ̀ pé ènìyàn tá a bí nínú obìnrin ni ẹ lọ ronú sí ohun tí a ń bá ẹ sọ lónìí wípé ọlọ́jọ́ kúkúrú ni ọ́. Yes.
Ó jáde wá bí ìtànná ewéko.
Rántí wípé ní ìgbà kan rí màmá wa yìí náà ti jáde bí ìtọ̀nà ewéko. Ṣé ẹ rí nígbà ayé àwọn màmá wa, ó lè ṣe é pé tìró náà wọ́n ń lé nígbà ayé tiwọn, àbí kí ni wọ́n ń lé? Bóyá bí tìró náà ń lé. Ṣùgbọ́n nígbà ayé tí ní ìsinyìí, ohun tẹ́ ń lé sójú ó fẹ́ tó 15 o. Ẹ̀kú búlù o, ẹ̀kú brown o, ẹ̀kú yẹ́lò o, kò sí tí ẹ kò ń kù. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ pé ọmọ wa èmi rò pé wọ́n gbọ́ fashion dé bẹ̀ yẹn, àmọ́ ọmọ fashion dàsìkò yẹn. Nígbà tí wọ́n jáde bí ìtọ̀nà ewéko pẹ̀lú tìró yẹn náà ni àwọn bàbá wa náà fi ń lé wọn mú káàkiri pé máa fẹ́ obìnrin yìí. Nígbà tí wọ́n jáde bí ìtọ̀nà ewéko yẹn ní pé nígbà tí wọ́n ní ẹwà lára tí wọ́n sì dùn wò, tí ojú kò di sọ́run, tí etí kò yọ wọ̀rìwọ̀n, tí gbogbo bí kò ti di sọ́run, ní ìgbà kan wọn náà ṣe ń bọ̀ ní ipò yẹn. Gbogbo ara tó ń dán yìí, gbogbo ibi tó ń gbà yìí, ìjọrò pé Ọlọ́run ò rí ẹ. Nígbà kan màmá wa náà ọ wà nípò òṣìṣì o, ṣùgbọ́n lónìí nísìnyí orúkọ tí gbogbo fún wa ní òkú. Yes.
A sì ké lulẹ̀.
Ó sì fò lọ bí àáké lulẹ̀. Àáké lulẹ̀. Ó sì fò lọ bí òjìji.
Ó sì kò sì dúró pẹ́.
Kò sì dúró pẹ́.
Ìwọ sì ń ṣíjú rẹ̀ wo irú èyí ni.
Yes.
Ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ̀. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú aláìmọ́ jáde wá? Kò sí ẹnìkan.
Kò sí ẹnìkan.
Ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ̀? Hallelujah.
Kí hallelujah o.
Hallelujah.
Ibi tí mo ń bọ̀ gan ni adé yìí. Ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ? Kí ni mo ní aṣọ? A ti pinnu ọjọ́ rẹ. Yes.
Àti iye oṣù rẹ̀.
Àti iye oṣù rẹ. Praise God.
Hallelujah.
Oṣù kẹlẹ̀ ni màmá wa kú? Oṣù kẹlẹ̀ ni wọ́n kú? Oṣù kọkànlá. Ẹ̀yin ọmọ màmá wa yìí, ẹ fẹ́ kí màmá wa kú lóṣù kọkànlá yẹn náà? Ẹ ò fẹ́. Ṣùgbọ́n nígbà tí a ti pinnu ọjọ́ rẹ̀, kò sẹ́lábẹ́rẹ́ tó lè dá dúró, kò sí dókítà, kò sí wòlíì tó máa dúró àgbà, kò sí onífíṣàn tó lè dá dúró ní àkókò yìí. Bí ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ràn màmá yín tó, ẹ ò lè dá dúró nítorí pé Jésù tirẹ̀ ó ti ṣe kí ni o, ó ti dé. Yes.
Ìwọ ti pa àlá rẹ̀.
A ti pa àlá rẹ̀, iye ọdún rẹ̀, iye oṣù rẹ̀, a ti pa àlá rẹ̀. Nítorí bẹ́ẹ̀ mo rọ̀ ọ́, ìwọ ọmọlẹ́yìn Kristi, wọ́n gbogbo ènìyàn. Mo máa ń sọ ní gbogbo tí wọ́n bá gbé ti yàn, mo ní mo fẹ́ sọ nǹkan kan fún wa. Tí a bá ti ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, a ò sọ̀rọ̀ nípa ti ìjọ, a ò dẹ̀ sọ̀rọ̀ nípa ti ìsìn. Gbogbo ènìyàn kan tó bá dìde tó bá ń sọ nípa ti ìsìn, ó ń tan ara rẹ̀ jẹ ni. Gbogbo ẹni tó bá ń sọ nípa ti ìjọ, ó ń tan ara rẹ̀ jẹ ni. Sàmbọ́ọ̀lù ni ìjọ wà fún. Ọlọ́run kò nídìí ìjọ rárá. Ọlọ́run kò nídìí orúkọ ìjọ rárá rárá rárá. Kò tẹ̀ sínú fáìlì Ọlọ́run. Àwọn tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni Ọlọ́run gbà pé ọmọ tí òun. Praise God.
Hallelujah.
Nítorí bẹ́ẹ̀ a ti pinnu ọjọ́ rẹ, a ti pinnu oṣù rẹ, báwo ló ti fẹ́ lò ó? Lórúkọ Jésù, a ò ní lọ́jọ́ ayé wa jáde. Ó ní àwọn ní lọ́jọ́ ayé wa jáde.
Ó ti ta lu wáyà yẹn náà.
Yes.
Ó yẹ máa sọ̀rọ̀.
Yípadà kúrò lọ́dọ̀ rẹ. Kí o lè sinmi títí yóò fi pé ọjọ́ rẹ bí alágbàṣe.
Jókòó kí o lè sinmi títí ọjọ́ rẹ máa fi pé gẹ́gẹ́ bí alágbàṣe. Praise God. Ẹ̀yin tẹ́ ń gbọ́líṣọ́ ọdún, ǹjẹ́ tẹ́ bá gbọ́líṣọ́ ọdún tẹ́ ti sọ fún pé December 1 òun ni máa fún ẹ ní owó, ṣé wàá fún ní October 1? Ṣé wàá fún ẹ?
Ò ní fún un. Iye ọjọ́ tó ti pinnu yẹn, òun ló máa máa lọ target. Ṣùgbọ́n tó bá wá sọ fún ẹ wípé òun ò ṣe mọ́, tó bá gbòògùn níjà, tó bá sọ̀rọ̀, tí wàá fún lówó yẹn, ṣé wàá fún lówó tó ti fi pinnu? O ò ní fún nítorí pé kò ṣe kí ni o, kò ṣe ìfẹ́ bàbá rẹ̀, kò ṣe ìfẹ́ alàgbà tó gbà sí iṣẹ́. Bẹ́ẹ̀ ni àwọn náà rí níwájú Ọlọ́run. Tí ò bá ti ṣe ìfẹ́ ti Ọlọ́run, Ọlọ́run kò ní èrè kankan láti fún ọ. Ṣùgbọ́n tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run dúró tì ọ́ láti pa á mọ́ títí di ìgbà tí Ọlọ́run pinnu fún ọ. Tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni o. Ìyẹn ni Ọlọ́run ti sọ fún bàbá ńlá wa Abraham wípé máa rìn ní iwájú mi kí wọ́n kó sọ kí ni o, kí wọ́n kó sì pé yóò sì dára fún wa. Rántí wípé a ti pinnu ọjọ́ rẹ o. Rántí wípé a ti pinnu oṣù rẹ o. O lè fi ọgbọ́n rí kọjá, o lè fi ìmọ̀ rí kọjá. Bó o mọ ìwé, kó lọ sí yunifásitì, kó gba degree 1, kó gba 2 ìdílé 10. O lè rí kọjá àkókò tí Ọlọ́run fún ọ. Nítorí bẹ́ẹ̀, yípadà lónìí kó sì bẹ̀rẹ̀ sí ní ṣe rere nítorí pé Jésù ń bọ̀. Ẹ jẹ́ ká dìde. Sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ n fi ayé mi ba ọ̀run jẹ́. Olúwa, má jẹ́ n fi ayé mi ba ọ̀run jẹ́. Nígbà tó bá tó àkókò tí Jésù tèmi náà bá dé, Olúwa jẹ́ kó bá iṣẹ́ rere lọ́wọ́ mi. Má jẹ́ n sọnù. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀.
Jésù Olúwa wa.
Olúwa Ọlọ́run Olódùmarè, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti gbọ́dọ̀ rẹ ọ̀rọ̀ náà bó ti wí tó láti bá tó sì jáde. Ọ̀rọ̀ náà yẹ láti sì jẹ́ níkẹyìn nígbà tí yóò di ìjọba májà dẹni àtànà. Jésù Olúwa wa.
Ṣe hallelujah, hallelujah. Nísìnyí tó kù sí ni àwọn akọrin á fún wa ní orin àríyá.
Praise the Lord. Nígbà tí àwọn akọrin bá bẹ̀rẹ̀ sí í kọ orin, ẹ̀yin ọmọ olókùú, iṣẹ́ ni kí ẹ bẹ̀rẹ̀ sí í túraká nítorí pé òkú màmá wa yìí kì í ṣe òkú ọ̀fọ̀ rárá.
Ọlọ́.
Ẹgbẹ́ lárugẹ. Ẹgbẹ́ òbí ẹ máa kó ní àgbo.
Báwo mo ṣe ń wo?
Ẹ má ṣe lè ṣe.
Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀.
Ẹgbẹ́ ẹ má fi sínú náà ní ìsìn.
Ẹ̀yin tó parí ìdókòó. Ìyá mi ẹ̀jẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Gbàdẹ́lẹ̀ máa tọ́jú ló wá fẹ́ wojú ẹni sọ̀rọ̀.
Ìgbọ̀rọ̀ kàn jókòó ká gbọ́rọ̀.
Ọlọ́dún ọmọ Fátímọ̀ ló gbọ́dọ̀ lọ sí ọmọ ìṣẹ́ lọ.
Pẹ̀lẹ́ o. Ìdí mi ṣá ló ń bí sísítẹ̀mù nínú. Mo dẹ̀ ní tiẹ̀. Àwọn aṣọ lọ́dọ̀ Jọkẹ́ gbogbo ẹ̀ lọ́wọ́ ó ní iye tí oníkálukú wọ sáìsì. Kí ni ti 44 tó ní 42? Ṣé ń gbọ́? Oníkálukú wa ló ní sáìsì. Ó jẹ́ irú pé kí ni.
Ẹnu ẹ̀ tó bá ń sọ̀rọ̀ báyìí, abẹ́ni kó kó yìí sínú ẹ̀.
Jókòó.
Ó ń jókòó.
Tẹ́lẹ̀ bá gbé síbẹ̀ ló máa ṣe wọ́n lọ́kọ́ sí.
Àádẹ́ ìyàgbẹ́.
Bẹ́ẹ̀ bá jókòó.
Ìyá aṣọ láìgbé kèèyàn.
Jókòó, ó máa ṣe wọ́n lọ́kọ́ sílẹ̀ bí ẹ̀ tó ní. Ọ̀dọ̀ ya bí ṣe lè láti
Àbọ̀ ajébọ̀ láti
Ṣé bá máa yé ìná làtà? Dáìsì. Ṣé bá kó sórí náà?
Wọ́n fẹ́ wọ ẹran.
Wọ́n máa wọ ẹran yẹn náà.
Ẹ fi èkíní yẹn ní kẹ́kẹ́ ká lò.
Á lò lọ́wọ́.
Wọ́n ní àdúró. Bàbá wọn kọ́.
Ọkọ̀ yẹ pé tó bá wá ṣẹ́kù wá gbé padà.
Ṣé kọ́ má da gbogbo ẹ̀ sí? Wọ́n gbọ́dọ̀ da gbogbo ẹ̀ sáká.
Kí ló mú tọ̀ mí wá?
Ìyá mi ẹ̀dì ẹ ṣe bẹ́ẹ̀ mẹ́rin mẹ́rin.
Ṣé ẹran méjì kan mọ ẹ̀ bọ́kì mi á jẹ́ 420?
Ẹ ká ẹran yẹn.
Ẹran mélòó?
Ìjà mi lè ní.